Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
You can take a bold step from this moment you are hearing this word of God. You can take a what? A bold step to counter all those things that are dislodging you. To counter everything that are standing against you in the path of righteousness. Gbogbo ohun tó lè mú kí ètí ṣe ìlàkàkà rẹ kó já sásán tàbí kí ìrìn àjò rẹ má nítumọ̀. You take a bold step against them from this moment you are hearing me. If Gideon hadn't God, he wouldn't have been bold to do all that are necessary.
Wó pẹpẹ Báálì lulẹ̀.
Wọ́n wó pẹpẹ Báálì náà lulẹ̀ lónìí ní orúkọ Jésù. Pẹpẹ àjèjì tó interact nínú ayé rẹ tó ní kó má rọ́nà wọnú ògo rẹ, ọ̀run wó palẹ̀ lónìí. Ẹ̀mí mọ́ lù ú bolẹ̀ lónìí. Ọ̀run dáná sun lónìí. Kà á síwájú sí.
Celestial Half Hour.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run gbé sípò lórí àpèrè ìṣèjọba orílẹ̀-èdè láti gba àìtíṣe àwọn citizen wọn là, láti tọ́jú wọn, láti fóúnjẹ bọ́ wọn lákòókò tó tọ́ àti àkókò tó yẹ, ṣùgbọ́n tí wọ́n kọ̀, tó ń ṣe ní kíni selfish end wọn. Ìmíràn pàápàá lọ tilẹ̀kùn mọ́ palliatives, ó fẹ́ fi ṣe birthday, ó lọ customize orúkọ, ó lẹ̀ mọ́ lára lóúnjẹ tí ìjọba kó wá pé kí gbogbo mùtúmù wá jẹ. Ọlọ́run hallelujah kò ní dágbére fún wa. Ẹ adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run òtítọ́, ọba tí kìí kú, ọ̀kan ṣoṣo àjànàkú, ọba tó máa yé kìjìkìjì. Òun nìkan ṣoṣo lọ́ba tó tó gbéga, ọba tó tó fìyìn fún, ọba tó tó ṣe kíni, tó tó sìn. Mo wá gbàdúrà, ọba àwọn ọba yìí kó má ṣe padà lẹ́yìn orí kọ̀ọ̀kan wa. Somebody.
Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ lọ kígbe pé àwọn òrìṣà tí ẹ̀yin ti yàn, jẹ́ kí wọn kí ó gbà yín ní àkókò wàhálà yín. Deuteronomy 32 verse 15. The book of Judges chapter 11 verse 13. 14. Èmi àti ẹ̀yin la fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn la kò fi fún. Torí náà èmi àti ìrẹ ta fi fún. Ó gbúdọ̀ ṣe bó ṣe wù ọ́. That has been my word. Ẹ jọ ẹ oníbodè, torí ọmọ kékeré tí mummy ẹ gbé dání, wọ́n gbọ́n púpọ̀, wọ́n lọ display ọmọ ẹ̀ síwájú mi kí n máa wò ó. Ó ṣeé ṣe kójú ọmọ yẹn ló máa dìlé wọn tí wọ́n fi tètè dé bínú mi nìyẹn o. Ẹ bá mi ṣẹlẹ̀ fún wọn lórúkọ Jésù, ikú ò ní gbọmọ lọ́wọ́ wa.
Àmín Jésù.
Gbogbo ọmọ tọ́lọ́run fún wa o, Jésù ṣe wọ́n lọ́mọ rere. Olúwa yóò ṣe àwọn ọmọ wa ní ọmọ rere.
Àmín Jésù.
Wọn yóò di ọmọ àrídùnnú.
Àmín Jésù.
Wọn ò ní di ọmọ àríbanújẹ́.
Àmín Jésù.
Gídíọ́nì kọ̀, kò tẹríba fún ère tí wọ́n gbé kalẹ̀. Oh my God! Ó lóun ò ní gbà. The book of Judges chapter 6. Yes, ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́. Now, ó lóun ò ní gbà, òun ò ní forí balẹ̀ fún kí ni o? Fún èdè ṣe ère. Ọ̀pọ̀ lónìí yìí Ló ti torí oúnjẹ tó ṣe kí ni, tó forí balẹ̀ fún ère. Mo gbàdúrà fún ọ, orúkọ Jésù ti Násárẹ́tì, o ò ní forí balẹ̀ fún ère. Àwọn tí ìlú Mídíánì nígbà yẹn, wọ́n ṣe èyí tó lè ṣe láti make sure wípé wọ́n expose Gideon sí kíni o, sí òrìṣà wọn àti sí fún pípa. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Gideon lọ síbẹ̀, ó ti gbogbo ère bàbá wọn, ère Báálì ni, ó ṣe kí ni, ó tì wọ́n ṣubú, ó bì wọ́n wó. Nígbà tí ilẹ̀ máa mọ́, kí ẹni tó bá mọ Ọlọ́run, ẹ bá mi kà lọ, kí ẹ bá mi kà from verse 13.
Gídíónì sì wí fún un pé,
Gideon wí fún pé, yé Olúwa mi,
"Yé Olúwa mi, ìbá ṣe pé Olúwa wà pẹ̀lú wa,
ìbá ṣe pé Olúwa wà pẹ̀lú wa,
ǹjẹ́ èéṣe tí gbogbo èyí
ǹjẹ́ èé ṣe, èé ṣe?
Èéṣe tí gbogbo èyí fi bá wa? Níbo ni gbogbo iṣẹ́ ìyanu rẹ tí
Gbogbo iṣẹ́ ìyanu tí àwọn bàbá wa ti sọ fún wa gbé wá wípé
Olúwa kò wá mú wa gòkè láti
láti Íjíbítì wá?
Ṣùgbọ́n nísinsìnyí Olúwa ti kó wa kọ̀ wá.
Nísinsìnyí Olúwa ò ní kọ̀ wá sílẹ̀. Ó sì ti fi wá lé àwọn Mídíánì lọ́wọ́. Verse 14 wípé,
Olúwa sì wò ó, ó sì wí pé, lọ nínú agbára rẹ yìí, kí ìwọ kí ó sì gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì.
Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára, dìde Ọlọ́run mi, kó wá fi ìrànwọ́ fọ́kàn mi. Hey, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Hallelujah.
Hallelujah.
Bá mi lọ sí 21.
Nígbà náà ni áńgẹ́lì Olúwa na ọ̀pá tí ó wà ní ọwọ́ rẹ̀.
Nígbà náà ni áńgẹ́lì Olúwa na ọ̀pá tí ó wà ní ọwọ́ rẹ̀.
Ó sì fi orí rẹ̀ kan ẹran náà àti àkàrà aláìwú náà. Iná sì là láti inú òkúta náà jáde. Ó sì jó ẹran náà àti àkàrà aláìwú. Áńgẹ́lì Olúwa náà sì lọ
Kúrò níwájú rẹ̀. Yes. You do not need to suffer yourself if you are with God. If you ask for one thing or the other from God and you have not achieved it or received it, it indicates that àárín ìrẹ àti Ọlọ́run ò tí ì dán. Àárín ìrẹ àti Ọlọ́run kò dán mọ́rọ́, àtúnṣe ẹ̀ ní kò lọ ṣe. Tabarọ̀ nǹkan tó lé nínú ìjọ mímọ́ tọwọ́ rẹ̀ ò tó láàárín àwọn ọdún péréte, ọdún díẹ̀, jọ lọ ṣàtúnṣe ìrìnàjò ayé rẹ̀. O pé o mọ̀ àárín ìrẹ àti Ọlọ́run, there is what? Dirtiness there. Ó ní kìkì etí rẹ ni wọ́n yóò fi máa gbọ́, kìkì ojú rẹ ni wọ́n yóò fi máa rí. Búburú kan kì yóò ṣe kí ni, kì yóò sún mọ́ etí ilé rẹ. Àrùnkárùn kì yóò sì ṣe kí ni, kì yóò wọ inú agbo rẹ. Níbo ni ogun ti wá? Níbo ni ìdààmú ti wá? Láàárín àwọn ènìyàn mi láti rí àwọn ènìyàn ẹ̀jẹ̀. Mo gbàdúrà fún yín lónìí. Àwọn ènìyàn bí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ bí ènìyàn, Olúwa kó ṣẹ́gun wọn níwájú rẹ.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ kó ṣẹ́gun wọn níwájú rẹ.
Àmín Jésù.
Somebody shout hallelujah.
Hallelujah.
Verse 23 nǹkan.
Olúwa sì wí fún un pé, àlàáfíà fún ọ, Má ṣe bẹ̀rù, Ìwọ kì yóò kú.
Olúwa wí fún un pé, àlàáfíà fún ọ. Ìwọ ọmọ Ọlọ́run, má ṣe bẹ̀rù. Ee, ó ní ìwọ kì yóò kú. Nígbà náà ni Gídíọ́nì ó mọ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa, ó sì pe orúkọ rẹ̀ ní Jehovah Shalom. That's Jehovah Shalom, right?
Jehovah. Kí ni túmọ̀ ẹ̀? Ká.
Ó sì pe orúkọ rẹ̀ ní Jehovah Shalom. Ó wà ní Ofra ti àwọn Abieseri.
Abieseri.
Síbẹ̀ títí di òní.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó sì ṣe ní òru ọjọ́ kan.
Òru ọjọ́ kan.
Ni Olúwa wí fún un pé, mú akọ màálù bàbá rẹ, àní akọ màálù kejì ọlọ́dún 2, kí o sì wó pẹpẹ Báálì.
Kó o wó pẹpẹ.
Pẹpẹ Báálì tí bàbá rẹ ní lulẹ̀, kí o sì bẹ́ igi òrìṣà tí ó wà lẹ́bàá rẹ̀ lulẹ̀.
Ká.
Kí o sì mọ pẹpẹ kan fún Olúwa Ọlọ́run.
Gbogbo tó lù mọ́ ẹ̀ṣẹ̀, gbogbo tó lù mọ́ ègún àjogúnbá, gbogbo tó lù mọ́ èpè ìdílé tó ń jà ọ́ jà mí jà wá, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká yẹ̀ kúrò nínú wọn. Ẹ jẹ́ ká fi wọ́n rẹ́, ẹ jẹ́ ká fi wọ́n bú, nítorí pé kò sí àìṣòdodo kan tó lè bá Ọlọ́run kẹ́gbẹ́. Kò sì sí ohunkóhun tó lè mú ọ wà perfect ju Ọlọ́run lọ. Ó sì lè sin Ọlọ́run méjì. You cannot serve two masters. Kà á síwájú sí i.
Kí o sì mọ pẹpẹ kan fún Olúwa Ọlọ́run rẹ lórí ibi agbára.
Àwọn àjèjì ohun tó fọ̀ sínú ayé rẹ̀ ló ní kó mú kúrò. Ìrẹ́ náà látòní lọ, lọ mú àjèjì ohun kúrò nínú ètí ṣe àgọ́ rẹ. Lọ mú àjèjì ohun kúrò nínú iṣẹ́ rẹ. Lọ mú àjèjì ohun kúrò nínú ìṣe àti ìrìn rẹ. O nínú ìjẹ àti ìmu rẹ. Lọ mú àwọn àjèjì ohun kúrò kó o lè mú Ọlọ́run. Nítorí wípé a fẹ́ tẹ́ pẹpẹ ìyè, pẹpẹ mímọ́, pẹpẹ ọlá àti ọrọ̀, a fẹ́ tẹ́ fún ọ. Yes.
Kí o sì mú akọ màálù kejì.
Yes.
Kí o sì fi igi òrìṣà tí ìwọ ní
Ìwọ ti bẹ́ lulẹ̀.
Rú ẹbọ sí.
Kó fi rú ẹbọ sísun. Hallelujah.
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 Nígbà mìíràn, ohun tí kò sí á máa dààmú ohun tó wà. Nígbà mìíràn, a máa lo ohun àìmọ́, a fi ṣe kí ni? A fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ohun mímọ́. Ìkó lè di kí ni? Kó lè wúlò fún Ọlọ́run. Torí pé Ọlọ́run á wo emèrè ṣùṣù, á mú jáde kúrò níbi tó wà, á fi ẹ̀mí mímọ́ sí lára. Hello? Láti káńtà ẹ̀mí emèrè tó wà lára ẹ̀, láti lè wúlò fún Ọlọ́run. Olúwa wá rán níṣẹ́, á dẹ̀ lọ jẹ́ iṣẹ́ tó correct, iṣẹ́ tó máa ní ipa, and that's it. Ìgbà mìíràn, Ọlọ́run á sọ fún wòlíì pé lọ já ewé tó wà níbẹ̀ yẹn, fi ṣe ìpilẹ̀ṣẹ̀ ohun tó fẹ́ ṣe yìí, jẹ́ kó wà níbẹ̀. Mo pẹ̀lú àwọn nǹkan mìíràn tó fẹ́ lò. Kì í ṣe pé Kristi Jésù lè sọ fún ìránṣẹ́ tó ṣe kí ni tó fọ́ lójú yẹn pé ìwà ojú yìí là, bó ṣe ṣe fáwọn kan tó ṣí etí àwọn adití, tó mú kí arọ kan fò fún ayọ̀. Kì í ṣe pólúgbàlà ò lè ṣe é. Síbẹ̀ náà, he spat on the ground, ó tutọ́ sí ilẹ̀, ó fi mọ́ amọ̀, ó lẹ̀ mọ́ lójú, ó ní lọ sínú odò Sílóámù kó lọ wẹ̀. Kò yé ọ̀pọ̀lọpọ̀ lónìí. They will be castigating the New Testament, I mean the Old Testament. They will be saying Old Testament ó ti lọ. No, there is no way you can reject the old and the new. Or you embrace the new, you reject the old or the other ones. No. They go in pari passu. Nítorí náà, tó bá jẹ́ òní ló ní orí ọ̀fẹ́ láti súnmọ́ Ọlọ́run, láti kọ gbogbo àwọn òrìṣà ìdílé bàbá rẹ sílẹ̀, láti kọ gbogbo àwọn òrìṣà ìdílé ìyá rẹ sílẹ̀, ìbá dára kó ti yàn kó ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ká sọ níbi.
Nígbà náà ni Gídíónì
Ó mú ọkùnrin ìlú náà.
Ó sì ṣe 27.
Verse wo lẹ kà? 27, good. Yeah.
Ó sì ṣe bí Olúwa ti sọ fún un.
Ó ṣe bí Olúwa ti sọ fún un.
Ó sì ṣe nítorí pé ó bẹ̀rù
Nítorí tó bẹ̀rù bàbá rẹ̀ àtàwọn ọkùnrin ìlú náà tó bẹ́ẹ̀
tí kò fi lè ṣe é ní ọ̀sán.
Kò lè ṣe ní ọ̀sán.
Ó sì fi ṣe ní òru.
Ó lọ ṣe ní òru.
Nígbà tí àwọn ọkùnrin ìlú náà sì dìde ní kùtùkùtù.
Nígbà táwọn ọkùnrin náà máa dé, àwọn kan wà níbẹ̀, àríjẹ níbi màdàrú ni wọ́n. Wọ́n máa ń jí wá jẹbọ ni. Wọ́n máa lérò pé ẹbọ yẹn, òrìṣà wọn ló jẹbọ yẹn. Gídíọ́nì wá ṣe kí ni? Ó lọ kó eérú. Hello? Ó kó eérú sí gbogbo ẹnu ọ̀nà yẹn. Wá síbi tí oúnjẹ òrìṣà gbé wà. Ń gbọ́.
Sì wò ó, a ti wó pẹpẹ Báálì lulẹ̀.
Wọ́n wó pẹpẹ Báálì náà lulẹ̀ lónìí ní orúkọ Jésù. Pẹpẹ àjèjì tó interact nínú ayé rẹ, tó ní kó má rọ́nà wọnú ògo rẹ, ọ̀run wó palẹ̀ lónìí.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ lù ú bolẹ̀ lónìí. Ọ̀run dáná sun lónìí.
Àmín Jésù.
Kà á síwájú sí i.
A sì bẹ́ igi òrìṣà lulẹ̀ tí ó wà lẹ́bàá rẹ̀. A sì ti pa akọ màlúù kejì rúbọ lórí pẹpẹ tí a mọ.
Yes.
Wọ́n sì sọ fún ara wọn pé, ta ni ó ṣe nǹkan yìí?
Ta ló ṣe nǹkan yìí?
Nígbà tí wọ́n tọsẹ̀, tí wọ́n sì béèrè, wọ́n sì wí pé, Gídíónì ọmọ Jóáṣì ni ó ṣe nǹkan yìí. Nígbà náà ni àwọn ọkùnrin ìlú náà wí fún Jóáṣì.
You can take a bold step from this moment you are hearing this word of God. You can take a what? A bold step to counter all those things that are dislodging you. To counter everything that are standing against you in the path of righteousness. Gbogbo ohun tó lè mú kí ètí ṣe ìlàkàkà rẹ kó já sásán tàbí kí ìrìn àjò rẹ má nítumọ̀. You take a bold step against them from this moment you are hearing me. If Gideon hadn't God, he wouldn't have been bold to do all that are necessary. If Gideon hadn't God, he wouldn't have taken a bold step to do all those things as they are necessary. Ẹlòmíì ti wà nínú ọ̀nà ìgbàgbọ́ látọdún gbọ́n, òrìṣà sì ń gbénu rẹ̀. Òrìṣà, iṣẹ́ òrìṣà, ipá òrìṣà tí àwọn baba ńlá yín, tí àwọn ìyá ńlá wa, èyí tí wọ́n gbé sìn nígbà tí wọ́n ìpa wọn sì wọ̀ nínú ìṣe rẹ, ìpa wọn sì wọ̀ nínú ìwà rẹ, ìpa wọn sì wọ̀ nínú ètí iṣẹ́ ìsùn àti ìjí rẹ. You need to take a bold step. A bold what? A bold step. Say to somebody, "I will take a bold step."
I will take a bold step.
It is necessary. Yes. Ká.
Mú ọmọ rẹ jáde wá kí ó lè kú.
Wọ́n sọ fún kíni o? Wọ́n sọ fún ọba àbí? Wọ́n ní kó mú ọmọ ẹ̀ jáde wá. Wọ́n ò tẹ̀ fi ṣeré mọ́. Òrìṣà tí gbogbo wọn gbàgbọ́ nú ẹ̀. Kẹ́nìkan ṣoṣo, ọmọ ọba, ọmọ olórí wọn, kó lọ tì í ṣubú, kó kan lórí, kó bẹ lọ́rùn. Ẹ́ mú jáde wá, ó gbọ́dọ̀ kú lónìí. Yes.
Nítorí pé ó wó pẹpẹ Báálì lulẹ̀.
Nítorí tó wó pẹpẹ Báálì lulẹ̀.
Àti nítorí tí ó bẹ́ igi òrìṣà.
Ó bẹ́ igi òrìṣà. Yes.
Jóáṣì sì wí fún gbogbo àwọn tí ó dúró tì í pé, ẹ̀yin ó gbèjà Báálì bí?
Ó wá béèrè bàbá Gídíónì, Jóásì. Ó wá ní, ṣé ẹ fẹ́ gbèjà Báálì? Báálì tó lọ́wọ́ fúnra ẹ̀. Báálì tó lójú fúnra ẹ̀. Báálì tó lẹ́nu bí ò tiẹ̀ lè sọ̀rọ̀. Ṣe bẹ́ẹ̀ sáà kó ń ṣèyanu. Òun ló tọ́ yín, òun ló tọ́jú yín. Òun ló pèsè jíjẹ mímu fún yín. Òun ló ṣèkẹ́ yín ní gbogbo ìgbà. Ẹ fi Gídíónì sílẹ̀ wọ̀ àti Báálì. Ẹ jẹ́ kí Báálì ṣe kí ni? Ẹ jẹ́ ó dì pẹ̀lú Gídíónì. Kà á síwájú.
Ẹni tí ó bá gbèjà rẹ̀, ẹ jẹ́ kí a lu olúwa rẹ̀ pa ní kùtùkùtù.
Ẹ tí
Bí òun bá ṣe Ọlọ́run, ẹ jẹ́ kí ó gbèjà ara rẹ̀.
Ẹ jẹ́ ó gbèjà rẹ̀ tó bá jẹ́ Ọlọ́run.
Nítorí tí ẹnìkan wó pẹpẹ rẹ̀ lulẹ̀.
Ẹnìkan wó pẹpẹ rẹ̀ lulẹ̀.
Nítorí náà ní ọjọ́ náà, ó pe orúkọ rẹ̀ ní Jerubbaali.
Yes. Jerubbaali pé
Wípé, jẹ́ kí Báálì kí ó bá
jẹ́ kí Báálì kó bá a jà.
Ẹ̀mí Olúwa bà lé Gídíónì. Hallelujah.
Hallelujah.
Gbogbo agbára tó wà nínú ilé yín tó ń tako ìṣòdodo àti ìlọsíwájú ayé yín, lórúkọ Jésù Kristi, ọ̀run á wó palẹ̀ lónìí.
Àmín Jésù.
Bí Ọlọ́run sì ti ń wó palẹ̀, mo pàṣẹ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, Ẹ̀mí Mímọ́ yóò kún yín lọ́wọ́ láti ṣiṣẹ́.
Àmín Jésù.
Olúwa yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ dá yín lọ́lá.
Àmín Jésù.
A ó dá àwọn ọ̀tá yín lágara.
Àmín Jésù.
Olúwa yóò fi àmì hàn yín fún rere.
Àmín Jésù.
You see, Bíbélì tó sọ wípé dán ara rẹ wò bí wọ́n bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá ń gbé inú rẹ, kò sí ọ̀rọ̀ yẹn sọ. Ó ní kí iṣẹ́ mi, iṣẹ́ ọwọ́ mi kó ṣe kí ni, kó pàṣẹ fún mi. Ó ní kí iṣẹ́ ọwọ́ mi kó pàṣẹ fún mi. Àìgbàgbọ́ tó rẹ ní ò jẹ́ kó lè béèrè kó dágájíá kó rí gbà. Oh my God. Àìdúró ti Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù. Àìwá Ọlọ́run pẹ̀lú ìbẹ̀rù. Àìsìn Ọlọ́run bó ṣe tó àti bí ó ti yẹ pẹ̀lú ìbẹ̀rù. Òun ló fa náà lè fi dúró láti béèrè lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá rẹ kó o sì rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Our God is not a dumb, he's not a deaf God. He's a God that listening and listeneth to supplications. Ó ní bàbá kan há wà tí ọmọ yóò béèrè àkàrà lọ́wọ́ rẹ̀, tí yóò ṣe kíni, tí yóò fún ní òkúta, that is to say, tí yóò kọ̀ fún, tí yóò ní fún. No. Ìwà àti ìṣe mi wọ́, a ti fẹ́ owó ju Ọlọ́run lọ, a ti fẹ́ ọrọ̀ àti ọlá ju Ọlọ́run lọ. A ò fi ààyè sílẹ̀ fún Ọlọ́run kó ṣe kíni, kó take total preeminence. Òun ló fà á lónìí. Ẹlòmíì ti lé owó wọnú oko lọ ṣuṣu. Ẹlòmíì ti sáré kọjá orí. Ah, mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ ò ní sáré kọjá orí. Ilẹ̀kùn ayọ̀ yóò ṣe fún èmi àtẹ̀yin. Somebody shout hallelujah.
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 Sorry, I have to tell you some things that you needed to know. Bí ó bá jẹ́ pé gbogbo wa pátápátá la gba Ọlọ́run bí orílẹ̀-èdè, I am telling you, kò sí ìyà tí ò bá wà accrue to ẹnikẹ́ni ní orílẹ̀-èdè wa. À bá máa gbé ní ìrọ̀rùn, à bá máa gbé nínú ayọ̀, à bá máa gbé nínú abẹ́ oore ọ̀fẹ́, à á sì máa fi Ọlọ́run yangàn nítorí wípé ohun gbogbo tọ́lọ́run dá lórílẹ̀-èdè Nàìjíríà dáradára ni. Mo ń sọ nípa èyí tí mo rí àti èyí tí mo kà nípa rẹ̀ àti èyí tí mo gbọ́ ìtàn nípa rẹ̀. Èmi, ẹ̀yin, àwa, àwọn politicians wa ló ṣayé dogun. They are defending what is not defendable. What you should do in a liberal way. Ẹ wá mú kókókókó, ẹ mú kólé kólé kólé, ẹ fa ayé ní àwọn ènìyàn lára. Owó tó yẹ kí gbogbo èèyàn 10, ogunlọ́gọ̀ ènìyàn kó pín, ẹ̀yin kéréje kéréje kó láàrin ara yín, ẹ pín mọ́wọ́. Ọlọ́run máa bà ayé yín jẹ́. Wọn ò lè lọ scot free. Torí ìyà tí mẹ̀kúnnù ń jẹ lónìí is as a result of the siphoning of their resources. Ohun tó yẹ kí wọ́n lò kó fi ṣògo, kó fi ṣọlá. In each state. Mo sọ̀rọ̀ kan lánàá nígbà táwọn oníròyìn yẹn dọ́dọ̀ mi. Mo ní, ó mà ṣe o. Jẹgúdújẹrá èyí tí àwọn politician indulge in, òun ló dá ìyà jẹ mẹ̀kúnnù tó fi di bí ẹ pé ìmíràn ti kú, ìmíràn wà lórí àìsàn lọ́wọ́lọ́wọ́ nípa àìríjẹ, àìrímu. Bẹ́ẹ̀ tí àwọn rèé bámúbámú ni wọ́n yó, Wọn ò mọ̀ bóyá ìyà ń jẹ ọmọ ẹnìkan kan. Olúwa gbà yín lọ́wọ́ wọn. Ẹ̀mí máa ń gbà wá lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Wo, take a bold step like Gideon did. You will see always, all the time, we as an errand of God, oracle of God, we are taking bold steps from time to time. Ní ibi ọ̀rọ̀, ní ibi ẹni ṣe kí ni iṣẹ́ àti ìwà wa, à ń tọ́ yín sọ́nà ní gbogbo ìgbà. Kí ẹ má ṣìwà hù, kí ẹ má ṣe rìnrìn, kí ẹ má ṣe ohun kankan ṣe, ṣùgbọ́n kí ẹ wà nínú ìbámu àti ìbọ̀wọ̀ pẹ̀lú Ọlọ́run. Torí pé èyí ni iṣẹ́ ìsìn wa tí ó tọ̀nà. Lórúkọ Jésù Kristi, èmi àti ẹ̀yin a ó ṣe ìpàdé ìpàdé ògo.
Àmín Jésù.
Ó mú ètè ṣe àwọn tó ní irun náà, ó mú dání. Ó ní, "Olúwa, tẹ bá fẹ́ kí n lọ láti lọ jà láti gba àwọn ènìyàn wọ̀nyí là, jẹ́ kí èrì kó ṣe kí ni kó sẹ̀ sára ètí ṣe kìkì irun nìkan, tí gbogbo ilẹ̀ yóò sì gbẹ. Nígbà náà ni èmi ó mọ̀ pé rẹ ti ọwọ́ mi gba Ísírẹ́lì là." Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run gbé sípò lórí àpèrè ìṣèjọba orílẹ̀-èdè láti gba ètí ṣe àwọn citizen wọn là, láti tọ́jú wọn, láti fóúnjẹ bọ́ wọn lákòókò tó tọ́ àti àkókò tó yẹ. Ṣùgbọ́n tí wọ́n kọ̀, tó ń ṣe ní kíni selfish end wọn. Ìmíràn pàápàá lọ tilẹ̀kùn mọ́ palliatives, ó fẹ́ fi ṣe birthday, ó lọ customize orúkọ, ó lẹ̀ mọ́ lára lóúnjẹ tí ìjọba kó wá pé kí gbogbo mùtúmù wá jẹ, single people, single persons. Ó lọ ṣe kíni, ó lọ tì mọ́lé kan torí pé wà ní ipò àṣẹ láti darí ẹ̀. Ẹjọ́ tí ó lè ṣe kó ṣe gbé, ó ṣe pamọ́ ni. Kò sì sọ ohunkóhun tí ẹnikẹ́ni ṣe tí kò lérè, á gbèrè ẹ̀ tọmọtọmọ. Hallelujah o! Ó dáhùn kẹ̀kẹ́, hallelujah. Hallelujah. Lot àti Abraham, wo tó ṣẹlẹ̀ ní Gòmórà àti Sodom, wo ìrìn àjò bó ṣe rí tí wọ́n ṣẹ̀ sí Ọlọ́run tó mú Ọlọ́run bínú. Ṣùgbọ́n àìsàn fún Abraham, a ó pa bẹ̀rù. Ọlọ́run will always have somebody tó máa fi ọ̀rọ̀ rẹ̀ lọ kó tó take a step. Ìwọ kan ló ń take gbogbo step tiẹ̀ yìí without informing God, without having a what? A personal person in the Lord whom you will report issues to, that will take you to God in prayer and advise you of the next thing to do. Yorùbá bọ̀, wọ́n ní abèrè ọ̀nà ṣe kí ni, kì í ṣìnà. Lórúkọ Jésù, kò ní ṣì í mọ́.
Àmín Jésù.
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run máa ṣe gbogbo bó ṣe tọ́. Ó ní kó béèrè lọ́wọ́ òun, kó dán òun wò. Olúwa ní kó béèrè lọ́wọ́ òun, ó ní kó pàṣẹ fún òun pàápàá. Nínú ìwé Ẹsáyà, ó ní kó pàṣẹ fún òun ohun tó ń bọ̀ wá ṣe. Kó bọ́ wọn Ọlọ́run sọ. Àyà olódodo yóò máa gbà bíi ti kìnìún. Ṣùgbọ́n by the time táwọn Ìbàdàn, the feeble minded ones, àwọn Àwórì, àwọn Ìjẹ̀bú, àwọn Iléṣà, àwọn Ìjẹ̀dẹ̀, tó bá máa interpret ẹ̀, Ọlọ́run mi, wọn ló ti gbéraga jù. Wọn ò ní mọ̀ pé policy ni. Eh? Ondo people, Ondo State people are not stubborn, but they strictly adhere to their policy. Ó nìyẹn. We adhere strictly to our policy. Tá a bá sọ pé no, no ni. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ. Chibata, ògo ni fún ọ̀rọ̀ ẹ̀mí mímọ́.
Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun.
Tìyínà, wá mú. Kí lórúkọ yín? Gbénga. Ẹ ti mọ̀. Sọ pé ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ó gbọ́n tó sọ.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ò gbọ́.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Gbogbo agbára.
Gbogbo agbára.
Tó bá mi fíràn.
Tó bá mi fíràn.
Tó lóun fẹ́ ba ayé mi jẹ́.
Tó lóun fẹ́ ba ayé mi jẹ́.
Tó fẹ́ dá mi dúró sójú kan.
Tó fẹ́ dá mi dúró sójú kan.
Mo kọ̀ lónìí.
Mo kọ̀ lónìí.
Mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é pa.
Mi ò ṣe é pa.
Amen. Amen. Sọ pé ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ní ìbọn tó sọ.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ tí ò gbọ́ o.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Sọ pé bàbá.
Bàbá.
Gbogbo agbára.
Gbogbo agbára.
Tó lóun fẹ́ wó mi palẹ̀.
Tó lóun fẹ́ wó mi palẹ̀.
Dé ìpínlẹ̀ mi.
Dé ìpínlẹ̀ mi.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́.
Wó wọn palẹ̀.
Wó wọn palẹ̀.
Níwọ̀n ìgbà tí ìjì kì í jà.
Níwọ̀n ìgbà tí ìjì kì í jà.
Kó dominú àgbọn nù.
Kó dominú àgbọn nù.
Má jẹ́ wọ́n rí tèmi ṣe.
Má jẹ́ wọ́n rí tèmi ṣe.
Má jẹ́ wọ́n rí tèmi mú.
Má jẹ́ wọ́n rí tèmi mú.
Má jẹ́ wọ́n rí tèmi bàjẹ́.
Má jẹ́ wọ́n rí tèmi bàjẹ́.
Àmín.
Àmín.
Sọ pé ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Mi ò kúkú gbọ́ ohun tó sọ.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Ẹ fi dí mi létí náà.
Ìjì kì í jà kó dominú àgbọn nù.
Sọ pé bàbá.
Bàbá.
Gbogbo agbára tó ń dojú kọ ni.
Gbogbo agbára tó ń dojú kọ ni.
Nígbà tí èèyàn bá gbé ire dání.
Nígbà tí èèyàn bá gbé ire dání.
Ó ní àfi tóun bá wó palẹ̀ lọ́wọ́
ẹ̀.
Láti òní yìí lọ.
Láti òní yìí lọ.
Ó dohun àìrí mọ́.
Ó dohun àìrí mọ́.
Ó ṣègbé níwájú wọn.
Ó ṣègbé níwájú wọn.
Kí ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́.
Ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́.
Kí a jọ ṣẹ́gun lọ.
Kí a jọ ṣẹ́gun lọ.
Àmín.
Àmín.
Bàbá wa. Bàbá wa. Bàbá wa. Ẹ̀mí mímọ́
àlejò mọ́.
Àlejò mọ́ bùkún wa. Kàlẹ́ mímọ́ jọ̀wọ́ súnmọ́ wa. Mẹ́ta lọ́kan.
Mẹ́ta lọ́kan.
Mímọ́ aláìsàn. Aláìsàn. Aláìsàn ògùn mi. Bàbá wa.
Bàbá wa, bàbá wa, bàbá wa.
Ẹ̀mí mímọ́
àlejò mọ́.
Àlejò mọ́ bùkún wa. Àmín. Àmín. Wà á lọ sínú àdúrà. Wà á bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Nínú ọ̀nà àrà àti ọ̀nà ìyanu lomi wọnú àgbọn tí ẹ̀dá kan kò mọ̀. Àwọn scientists tún gbìyànjú, wọ́n ṣèwádìí rẹ̀ títí sí títí dòní kò tí ì yé wọn. Olúwa, fọ̀rọ̀ mi ṣe yanu ó Jésù, fọ̀rọ̀ mi ṣe yanu. Ọjọ́ Sunday la ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o, àbí? A fẹ́ parí ẹ̀ lẹ́nu. Fọ̀rọ̀ mi ṣe yanu ó Kristi o. Fọ̀rọ̀ mi ṣe yanu. Láyé lọ́run kò sọ́ba bí rẹ̀ bàbá. Fọ̀rọ̀ mi ṣe yanu. Lówùúrọ̀ lọ́sàn-án ayé rẹ̀. Kí Olúwa gba ọ̀nà àrà àti ọ̀nà ìyanu kó fi rán ìrànlọ́wọ́ wọ inú ayé rẹ̀ lọ́dún yìí. Nínú ọdún 2025, kó jẹ àjẹyó, kó rí àjẹṣẹ́kù jẹ, kó ṣòwò, kó bóde pàdé, kó bẹ́gbẹ́ jọ, kó bọ́gbà jọ, káyé má jẹ́ ọmọ ayé. Ó yá, sọ ọ́ dàdúrà. Jésù Kristi, Michael mímọ́, káwọn jùlọ ìjìnlẹ̀ fẹ́, àtúrà bí òkè, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, ọ̀nà àrà ní iṣẹ́ rẹ̀ ò bàbá, ọ̀nà àrà ní iṣẹ́ rẹ̀ ò bàbá, ọ̀nà àrà tí ẹ̀dá rẹ̀ yẹ kó sọ̀rọ̀. Scientist ti wádìí rẹ̀ kò bọ́ sí. Wọn ò rí ìdí rẹ̀ títí dòní. Olú ìjọ mímọ́. Ìbùkún ìrànlọ́wọ́, ayọ̀ tí kì í tán, oore kàǹkà, rán wọnú ayé mi, rán wọnú ayé àwọn ọmọ mi, rán wọnú ayé àwọn aya mi, rán wọnú ìjọ mi, rán wọnú ẹbí mi, gbé iṣẹ́ rẹ ga. Olúwa, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, rán ìrànlọ́wọ́ sí mi, fi àánú wá mi rí, fi oore wá mi rí, fi ọrẹ wá mi rí.
Hello? One, two, three. Ojú ẹyọ kan ṣe, òun ló wúlò fún. Ibẹ̀ ló ti máa gbé ògo Ọlọ́run ga. Tí èèwù máa hù láti inú ẹ̀, tá gba ojú yẹn jáde síta, tó máa fi come up for reproduction. Tó náà tó máa bímọ, tó tún máa lọ́mọ láyé. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ọ̀nà tí wọ́n gbà lọ́dún yìí, tí màá rí fi gbámú,
Tí màá rí fi gbámú.
Tí ayé mi yóò ní ìtumọ̀ tó
Ayé mi yóò ní ìtumọ̀.
Táyà tọkọ, tẹbí tará tìjọ tìjọ. Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́.
Gbọ́ọ̀nù àrà.
Gbọ́nà àrà.
La ojú ọ̀nà náà fún mi.
La ojú ọ̀nà náà.
Sọ́dọ̀ àdúrà.
Jehovah.
Áńgẹ́lì mímọ́. Ọlọ́run àgbáyé. Ọ̀nà tí màá gbà. Tí ayé mi yóò dára. Tí ìgbà mi yóò dára. Tí màá di ènìyàn ńlá. Tí màá fi di ẹni tí ayé yẹ. Tí ọ̀run jẹ́rìí sí. Olúwa, la ọ̀nà náà fún mi. Gbogbo ọ̀nà ló wà. Ọ̀nà tó lè ṣe máa ṣoríire. Tó wà ní ayé. Jẹ́ kí ọ̀nà mi kí ó là. Jẹ́ kí ọ̀nà mi kí ó là. Kí ọ̀nà ìyanu. Jẹ́ kí ọ̀nà mi kí ó là. Kí ògo mi kí ó là. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní agbára ẹ̀jẹ̀ Ọ̀dọ́-àgùntàn la gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lómi àgbà mẹ́ta. Ṣèbí Celestial ṣiṣẹ́ àgbà kan, àgbà mẹ́ta. Wọ́n ṣiṣẹ́ àgbà méjì. Wọ́n lè ṣiṣẹ́ gbogbo ìjọ. Ó ti wá dé ọ̀dọ̀ wa. Ó ti ṣe kí ni? Mi ìmọ̀ ẹ. Ṣé ẹ rí i pé àdúrà yìí in and out là ń gbà yìí? Yes. Mo jà mọ̀sá. Ìtumọ̀ tó ń ṣe lọ́wọ́ yìí. Torí ibi tó ń mú lọ, agbára tí wọ́n fi gbé wọn kalẹ̀ ńbẹ̀ yẹn, òun ló fẹ́ tú. Ó fẹ́ tú, bó ṣe ń tú, ó fẹ́ tú dì. Hello? Bó bá ṣe ń tú tiwọn, òun di tiẹ̀ síbẹ̀. Àwọn sì máa lérò pé tiwọn ló wà níbẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀mí ti ṣe kí ni, ó ti gbé ibẹ̀ ró. So bó ṣe wò ó wò, anywhere tó ti lè bí agbára gbà. Omi àgbà mẹ́ta ló fẹ́ rán sí wọn. Tó bá sọ ìtumọ̀ omi àgbà mẹ́ta fún ẹ, a kì í tú. Kò sẹ́ni tó lè kọjú ìjà sí, ó lè borí. Ta ló fi ṣúgà sí? Ta ló fi iyọ̀ sí? Kì í ṣe bí ọjọ́ ní àwọn àgbà mẹ́ta yẹn ni àbí? Hallelujah.
Hallelujah.
Wàá wá gbé ohùn àdúrà sókè bí àgbà kan, bí àgbà kejì àti àgbà kẹta. Wàá wá sọ fọ́lọ́run wípé kí first quarter yìí tó lọ, gbogbo ibi tí wọ́n gbé kalẹ̀ nítorí rẹ̀, kọrùn kó bí sísè, kí Olúwa kó tú, kí Ọlọ́run wá gbé e borí wọn, gbogbo ìmọ̀ wọn kó túká, kí èyí tí ṣe Ọlọ́run kó sọ ìmọ̀ tiẹ̀ di ògo lé wọn lórí. Pé jẹ́ àkọ́kọ́ sọ́dí àdúrà. Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo, ọ̀nà tí èmi yóò gbà láti borí ọ̀tá tí ẹsẹ̀ mi, gbogbo agbára àpótí àwọn ẹni ìkà nítorí ìtẹ̀mí tí wọ́n ká pátápátá, tí wọ́n ká àwọn ọ̀yà, àwọn tó pátápátá, Gbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Ó bá dá mi lóhùn dáadáa, màá gbàdúrà ẹ̀ fúnra mi wà lẹ́ẹ̀ máa lọ. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Adánimágbàgbé.
Kábíyèsí bàbá.
Mo ní forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Iṣẹ́ rẹ kò lè bàjẹ́.
Oh yes.
Mo wò ìtẹ̀sẹ̀ létí òkun títí di àkókò yìí, kò sẹ́ni tó tí ì rídìí rẹ̀. Wọ́n gbìyànjú, wọ́n ṣe, wọ́n lókun síbi, wọ́n lè sọ ọ̀hún síbẹ̀ náà. Wọn ò lè pa agbára tí ń bẹ nínú rẹ̀. Ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Wọ́n wá agbára tí ẹ pé wọ́n yọ. Ah! Ọmọ rẹ yóò lè wọ́ lójú. Mo wá wọ agbára tí ẹ pé wọ ilẹ̀ tó fi ń process gbogbo nǹkan tó bá wà nínú ẹ̀, tá tún mú èrò jáde fún ẹ̀dá wa. Ah! Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ò bàbá. Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ò bàbá. Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ò bàbá mi. Hey. Ọ̀nà ara níṣẹ́ rẹ̀ ò bàbá. Bẹ́ẹ̀ mi ò bá tètè lówó, ayé á mú mi. Hey. Bẹ́ẹ̀ mi ò bá tètè lọ́lá, ayé á mú mi. Onílé lóró ọ̀la wọlé. Hey. Ó pẹ́ ó bóyá mo sì máa sóríire. Mo ti ojú mi sókè. Ayọ̀ ọ̀la mo sì máa sóríire. Wàá sóríire.
Àmín Jésù.
Jésù Kristi. Ayérayé ló àwọn ọ̀run.
Kábíyèsí bàbá.
Wọ́n àwọn ọmọ rẹ níwájú rẹ. Wọ́n fi ìgbàgbọ́ bí èyí ṣe iṣẹ́ tí aṣọ rẹ mú nínú iṣẹ́ náà tí ẹ̀yìn rẹ̀ kalẹ̀. Olú ìjọ mímọ́, gbogbo ẹ̀gbin àti ìdọ̀tí ayé wọn gbọ̀n jáde.
Kábíyèsí. Àmín Jésù.
Gbà jáde.
Àmín Jésù.
Sọ wá dòmìnira.
Àmín.
Sọ ìjọ yìí dòmìnira.
Àmín Jésù.
Sọ ayé wa dòmìnira.
Àmín Jésù.
Sọ ìgbà wa dòmìnira.
Àmín Jésù.
Sọ ilé wa dòmìnira.
Àmín Jésù.
Sọ iṣẹ́ wa dòmìnira.
Àmín Jésù.
Sọ ètò wa dòmìnira.
Àmín Jésù.
Ayé má jẹ́ gbógun tì wá.
Àmín Jésù.
Láàárín ẹ̀gún àti ọ̀gàn ní màríwọ̀ pẹ́pẹ́ sí ọ̀ṣọ́.
Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Olújọba Ọlọ́run bí náà mọ́jú kò ṣọfà.
Kábíyèsí bàbá.
Ní gbogbo ilé tí àwọn ọmọ rẹ̀ ń gbé.
Ọlọ́run.
Tí òrìṣà ẹbọ kan bẹ níbẹ̀ tàbí ìkejì tó ní ògo iṣẹ́ ẹ̀mí lọ́wọ́. Torí pé ẹ̀jẹ̀ Gabriel kì í ṣe oníjàgídíjàgan. Daniel ti ń gbàdúrà, ẹlòmíì a máa sọ pé báwo lòrìṣà ṣe lè níṣẹ́ ẹ̀mí lọ́wọ́. Kò ní yé wọn pé ọjọ́ 7 àkọ́kọ́ tí Daniel ti gbàdúrà sí Ọlọ́run, bàbá ni Ọlọ́run ti rán ẹ̀jẹ̀ Gabriel pé kó gbé ayọ̀ lọ fún. Ṣùgbọ́n torí pé ẹ̀jẹ̀ Gabriel ń ṣe jàgídíjàgan, kò gbé dàdá ní. Balógun pàṣẹ àṣẹ kí ni ó tàwọn dí ọ̀nà, ó lóòní kọjá. À gbogbo agbára tó ń bá ọjà ìkàkà nínú ilé tó gbà wọ̀, tó sanwó rẹ̀, tó ń gbà wọ̀, tó ń sùn sí, tó ní ire òní ti pàṣẹ jáde, ó iná kọ́ bọ̀ ọmọ rẹ̀. Iná kọ́ jó pa. Oh my God. Bí ìbá ṣe pé Ọlọ́run tó ń bẹ fún Dáníẹ́lì, ó gbàdúrà nígbà tó máa pẹ́ bí 21 days. Ó gbà ṣe ìbáná ní 21 days. Ẹ̀hẹ́n, àná ní àwọn ẹ̀mí pé 21 days. Am I correct? Ẹ̀hẹ́n. Ó gbà tí pàtó. Ó faraya fún ọ sí Ọlọ́run lọ́rùn. Ọlọ́run wá. Ó wá kan tó, ta ló pè, ta ló tún pè mí? Tó bá tajú kọ́ báyìí, ó rí i pé Dáníẹ́lì ni. Dáníẹ́lì, ọjọ́ 7 àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ rẹ ní mo ti rán iṣẹ́ oníṣẹ́ sí ẹ̀. Àṣẹ orí ọ̀fẹ́ ti kúrò lọ́dọ̀ Ọlọ́run láti tẹ Dáníẹ́lì lọ́wọ́. Balógun Pásíà lóde lọ́nà tó jẹ́ kó tó lọ́wọ́. Ọlọ́run ò sì wò ó torí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe pọ̀. Amen. Ó ṣe tèmi lọ́wọ́. Mi lè bá pàdé.
Bàbá ń ṣe tèmi lọ́wọ́.
Bàbá ń ṣe tèmi, ó wá ń ṣe tèmi lọ́wọ́. Ní Ọlọ́run wa, ó wá wò ó. Kí ló lè máa dá dúró kẹ̀kọ́ ọmọkùnrin tó ké tó tún ké báyìí?
Lọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá rí pé balógun Pásíà ni. Ó ṣeé ṣe kẹ́ni tó ń gbógun tì ẹ́ yẹn tó bá ti rí pé ó ń bọ̀, kó dọ́ọ̀jì afárasúkó ìwádìí kọjá ló ò ní mọ̀. Ó dẹ̀ lè máa tọ̀ ẹ́ wá tó máa bá ẹ rẹ́rìn yẹ̀ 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 yẹ̀. Ẹ o, hallelujah o. Bí Olúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀, o ò ní kó sọ́wọ́ ikú. O ò ní kó sọ́wọ́ òṣì. Ayé ò ní pèsè òṣì fún ọ. Ọ̀tá ò ní fòṣì ta ọ́. Èṣù ò ní dìnà ọ̀rọ̀ ayé. Oh my God. Ọlọ́run ṣe wá sọ pé, Michael, ajagun ṣẹ́gun òde ọ̀run, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi o.
Áńgẹ́lì Olúwa.
Ó yá, sọ bẹ́ẹ̀.
Áńgẹ́lì Olúwa, ẹ sọ̀kalẹ̀ sínú pọ́njú mi.
Áńgẹ́lì Olúwa Michael ṣẹ̀ṣẹ̀ wá gbé idà. Ìyẹn ní Sàlẹ́sà sọ pé, gbé idà sókè ká lè borí. Hey, gbogbo ọ̀tá ìjọ mímọ́. Kọ́kọ́ kẹ́yìn lè wáyé mọ́.
Kọ́kọ́ kẹ́yìn lè wáyé mọ́ láṣẹ Kristi.
Ká lè jùmọ̀ kí hallelujah. Ká lè jùmọ̀ kí hallelujah. Hallelujah la fẹ́ ké lásìkò yìí. Ẹ́ tó bá tó mẹ́ta tó máa ká Hosanna, àtún máa ké. Ebenezer àtún máa ké. Orin ayọ̀ mẹ́ta yìí, ayé ò ní gbà lẹ́nu rẹ̀.
Àmín Jésù.
Ọ̀tá ò ní gbà lẹ́nu rẹ̀.
Àmín Jésù.
Michael ṣẹ̀ṣẹ̀ wá. Ó wá tọ́jú balógun Pásíà tẹ́lẹ̀ bọ́. Ó tẹ̀lé yọ. Bá ṣe ṣẹ́gun fún Daniel nìyẹn. Tádùúrà lè gbà. Ìtumọ̀ nǹkan iṣẹ́ tọ́lọ́run jẹ́ sílẹ̀ yìí nìyẹn. Pé àwọn ilé kọ̀ọ̀kan wà tí a gbà wọ̀, tá à ń gbénú ẹ̀. Táwọn tí wọ́n fi ṣèpilẹ̀ṣẹ̀ léyìn ń takò oore tó bá ń gbé bọ̀. Ó ń takò àdúrà. Ó possible, ṣé ti gbọ́ possible? Òun ló jẹ́ kí n lọ sáì distance yẹn wá. Ó possible. Ẹlòmíà, báwo ni nǹkan burúkú òrìṣà ṣe máa kó àdúrà tágbà? Ṣèbádùrà tó gbà ní. Ẹni tó láṣẹ àdúrà sì fi fàṣẹ dé. Kí ló wá dé tí ò sì ti ṣe? Ó lọ́wọ́ nú. Ọwọ́ yẹn lọ́lọ́run ní kí o fi kíní yìí mú kúrò. Láti àkókò yìí lọ, gbogbo ọwọ́ ta wá nínú Ọlọ́run tí a kò rí, tó ń dààmú ìrìn àjò ayé rẹ, tí kò jẹ́ kádúrà rẹ gbà kọ́kọ́, lórúkọ Jésù, ọ̀run kò gbé dànù. Ẹ̀mí kọ́kọ́ gbé dànù. Sẹ́dẹ̀ká orí máa mórí, sẹ́dẹ̀ká orí máa kọ́ Ọlọ́run mi. Mo pàṣẹ bí ikọ̀ àti èyí tí ṣe ìrújú Ọlọ́run. Gbogbo ọwọ́ ta wá nínú Ọlọ́run tí a kò rí, tó ń dààmú ìrìn àjò rẹ, tó ṣe ọ́ ríboríbo, tó wá sọ ẹ́ di aláìmọ̀ọ́ṣe, lórúkọ Jésù, ọwọ́ náà kó gbé dànù. Jẹ́ kékeré ẹ̀ka jórí ẹ̀ lọ díẹ̀. Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀, ọwọ́ agbára ńlá tó fi fa igi kédárì ya nígbà wọn ni, ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo igi kédárì ayé àwọn ọmọ rẹ ní wákàtí ọdún àwa fàáyà. Gbogbo ọwọ́ kọ́wọ́, ọwọ́ tí ẹ ti ṣe pásórì náà nínú pẹpẹ tó gbá Jeremáyà létí, àfọwọ́ náà rẹ lọ́jọ́ náà, ó ní àkíyọ́ pé ọwọ́ náà ní pásórì mọ́, bí kò ṣe Magori ní sàbíbù. Èyí tó já sí pé a kò ní pe ọwọ́ náà ní èyí tí ṣe ire yíká kiri mọ́, bí kò ṣe ìdààmú yíká kiri. Gbogbo ọwọ́, jẹ́ kí kíní ẹ̀yìn ojú orí ẹ̀ sókè díẹ̀. Gbogbo o lè fi ọwọ́ ti bí, kò fi support apá kejì, kò sí àmì ìṣọ̀ kó yọjú orí ẹ̀ díẹ̀. Ayérayé inú àwọn ọ̀run, gbogbo ọwọ́ kọ́wọ́, ètekéte, ìmọ̀kímọ̀, ọfàkọ́fà, àrásíkárásí, oògùn kóògùn, ẹbọkẹ́bọ tí ayé lè gbé kalẹ̀ nínú ilé tí à ń gbé, ní àyíká bẹ̀ àti etí ọ̀nà tí à ń rìn ní àyíká rẹ̀ láti sọ wá di èrò ojú kan, lórúkọ Jésù, ọ̀run á gbẹ dànù. Olúwa dá iná sun. Dá iná sun. Dá iná sun. Dá iná sun. Gbiná dànù. Gbiná dànù. Gbiná dànù. Gbiná dànù. Gbiná dànù. Gbiná dànù. Ó yá, gba ìṣẹ́gun. Ó yá, gba ìṣẹ́gun. Gba ìdáláre. Gba ìdáǹdè. Gba ìtúsílẹ̀. Kí ayé rẹ kó sunwọ̀n. Ìgbà rẹ kó dára. Ìbẹ̀rẹ̀ ọdún la wà. Gbogbo agbára tó lè tako ìlọsíwájú rẹ nínú ọdún 2025, ní orúkọ Jésù Kristi, I come against it this day. Baba, destroy them totally in the name of Jesus. Every contending spirit, every power of darkness, every ephemeral power that is relaying your grace, that any one of, I mean, fight you and pull you down to your foundation.
In the name of
I disgrace it today. Baba, let it be disgraced totally in the name of Jesus. Let it be burnt down in the name of Jesus. Let it be destroyed in the name of Jesus. You are receiving your power. To conquer. To overcome. To take a bold step. In the name of Jesus. You are taking a bold step. You are taking a bold step. You are taking a bold step. So shall it be. Ìjì kì í jà kó dominú àgbọn. Látòní lọ, ire ayọ̀ kì í jábọ́ lọ́wọ́ rẹ̀. Ó tún má mú mọ́ mọ́. Ó tún ṣàṣetì mọ́. Ó tún ṣàṣetì mọ́. Ọkọ rẹ̀ ò ní ṣàṣetì mọ́. Ọkọ ò ní ṣàṣetì mọ́. Aya mi ò ní ṣàṣetì mọ́. Àlàáfíà yóò jọba. Yóò di mímọ́. Ọ̀tá ti lẹ́bọ̀ Ọlọ́run láti ẹ̀yìn wá tí ọwọ́ wa kò tó. As a result of afẹ́fẹ́ ìkà, afẹ́fẹ́ ìkà láti inú ilé tá ń gbé, ó àti ooru ìkà tẹ́ bá wọnú ilé ẹlòmíì. Ooru tó kọ́kọ́ máa pàdé ẹ báyìí. Ó ń kúṣe lọ́wọ́ dàbẹ́ pé kò sí ventilation mọ́ láyé ni. Ooru burúkú kan, wọn ò ní mọ̀ wípé àti inú ilẹ̀ ibi tí wọ́n tó gbé kiri yẹn mọ́, ibẹ̀ ló ti mú ooru, ooru àìní, ooru àìlálàáfíà, ooru àìráàánú gbà. Ó jẹ́ kó máa mú ènìyàn ayérayé o. Mo pàṣẹ lọ́kàtí yìí, gbogbo èyí tí ṣe ooru àìráàánú gbà lórúkọ Jésù, Olúwa bá wa pálẹ̀ rẹ̀ mọ́. Jẹ́ kí afẹ́fẹ́ ìtura kó fẹ́ sí i. Yóò fún òtútù kó bẹ̀rẹ̀ sí buyọ̀. Oyún bí wẹ́rẹ́. Àtọ̀ di ọlọ́mọ. Kí ìtura kó dé. Àlàáfíà kó fara hàn. Mo wá fi àkókò yìí, I make myself a contact of prayer sí gbogbo àwọn ọmọ rẹ tí ń bẹ ní ìlú òyìnbó. Nítorí oore ọ̀fẹ́ iṣẹ́ yìí lónìí, Olúwa, gbogbo agbára tó lóun fẹ́ wó wọn palẹ̀ dé ìpìlẹ̀ wọn, ní orúkọ Jésù ti Násárẹ́tì, Bàbá, yí agbára náà pọ̀ lónìí. Dáná sun agbára náà. Bá mi kó wọn yọ. Súre fún wọn. Bùkún fún wọn. Ilẹ̀kùn àánú kó ṣí fún wọn. Àlàáfíà kó bá àgọ́ ara wọn. Ìwòsàn kó bá àgọ́ ara wọn. Ọlọ́run ìjọ mímọ́, gbogbo àwọn èso wa jẹ́ wọ́n yàn kó yanjú. Gbé ọwọ́ rẹ̀ sílẹ̀ sí. Yọ ṣoríire. Kí ìyanu kó ṣe. Ìjọ yìí kó máa gbòòrò. Ògo ni fún Ọlọ́run. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Dúró dè mí o. You wait for it. Hmm? You take it home. When you are getting home. Okay. So you come back tonight. So come back tonight. Ah. Then you do it on his behalf. Eh? Do it on his behalf. Then the remaining other one. When you and your children are eating, you keep the remaining one for him. He be finish. Hmm? It's not for him. So you eat it. When it comes, you still eat it with him. Hmm? Ó ti yé yín? So ẹ máa jọ jẹ, ẹjọ́ máa jọ lálẹ́ yín ni. Àjọ máa jọ lálẹ́ wa ni.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi. Now, wàá sọ gbólóhùn sí ọ iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀. Gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Dá ìwò sí lórí. Wàá yí round. Wàá yí round.
Let us start now. Okay.
Má jẹ́ kẹ́nikẹ́ni báyìí ṣiṣẹ́. Gbà.
Ó ti tán tán. Eléyìí reflex. Ìyá sáré sí ẹ sáré sí ẹ. Ẹyin dáadáa. Orí omi. Máa mọ́ mi. Kó wa rọ̀bà.
Bàbá ṣe lè
Kọ́kọ́rọ́ kí ni?
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga bàbá.
Kí gbogbo ayé lè mọ̀, bẹ́ẹ̀ lẹ rán wa níṣẹ́.
Ọlọ́run wa o.
Máa sọ̀rọ̀ ayé ìgbé ogun. Wákàtí lọ́rẹ̀ tayé wá rírì lábẹ́ agbára mímọ́ Jésù. Bàbá, ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ bẹ́ẹ̀ lẹ rán wa níṣẹ́. Lásán láyé ìgbé ogun. Wákàtí lọ́rẹ̀ tayé wá rírì lábẹ́ agbára mímọ́ Jésù. Bàbá, ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ bẹ́ẹ̀ lẹ rán wa níṣẹ́.
Àgbọ̀n tó tún gbọ́dọ̀ tó lọ rẹ̀.
Lásán láyé ìgbé ogun.
Ó lè ṣe jẹ.
Lábẹ́ agbára mímọ́ Jésù.
Ní gbogbo àwọn tó wà láyé àtọ̀run. O lè jẹ́ kó o. Ṣé kí àṣẹ ti bàbá.
Mímọ́.
Àṣẹ ti ọmọ.
Mímọ́.
Orí ọ̀fẹ́ ti ẹ̀mí Ó wà ní ìta àtọ̀rọ̀.
Mímọ́. Àmín Jésù.
Ìyá wọn ti máa mú iṣẹ́ yìí lọ láti inú ilé Ọlọ́run. Wọnú ilé náà lọ. Gbogbo àwọn àmì àbùkù. Àmì jẹgúdújẹrá. Àmì olè.
Jáde.
Àmì ìjẹkújẹ.
Jáde.
Àmì fífòkífò.
Jáde.
Àmì ohunkóhùn. Àmì ètekéte. Àmì ọgbẹ́kọ́gbẹ́. Ha! Lórúkọ Jésù. Ọ̀run kò lè jáde.
Àmín Jésù.
Ẹ̀mí ló kó palẹ̀ rẹ̀ mọ́.
Àmín Jésù.
Kẹ́ gba ìtura.
Àmín Jésù.
Ẹ gba àlàáfíà.
Àmín Jésù.
Ọ̀rọ̀ èmi ọ̀rọ̀ yín kó jọ̀ta lójú.
Àmín Jésù.
Kó jọ landlord lójú.
Àmín Jésù.
Kó jọ landlady lójú.
Àmín Jésù.
Ká jọ aṣẹ́gun lọ.
Àmín Jésù.
Alẹ́nu ọpẹ́.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Wàá sọ pé látòní yìí lọ.
Látòní lọ.
Gbogbo ibikíbi tí mo ti gbọgbẹ́ lójú ìjà.
Gbogbo ibi tí mo ti gbọgbẹ́ lójú ìjà.
Láti àkókò yìí lọ.
Láti àkókò yìí lọ.
Gbogbo ibikíbi tí mo ti gbọgbẹ́ lójú ìjà.
Gbogbo ibi tí mo ti gbọgbẹ́ lójú ìjà.
Ẹ̀yin ọ̀run.
Ẹ̀yin ọ̀run.
Ẹ ṣe àwòtán rẹ̀.
Ẹ ṣe àwòtán rẹ̀.
Heal my wounds.
Heal my wounds.
Spiritually.
Spiritually.
Physically.
Physically.
Financially.
Financially.
Amen.
Amen.
Hallelujah méje.
Hallelujah. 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 Hallelujah.
Wọ́n sọ pé wọ́n ní ilé tá a gbà báwọn àmì kan bá wa jàjàkadì, a bá ti gbé oore, a fẹ́ gbé délé, wọ́n máa counter ẹ̀, wàá ṣe counter mọ́ látòlè lọ.
Àmín Jésù.
Oṣù tó lè counter ẹ̀ mọ́.
Àmín Jésù.
Àjẹ́ ẹlẹ́bọn lóògùn tó lè counter ẹ̀.
Àmín Jésù.
Èmèrè kébèrè ò lè counter ẹ̀ mọ́.
Àmín Jésù.
Babaláwo, wòlíì kàfáàkà kò lè counter ẹ̀ mọ́.
Àmín Jésù.
So shall it be.
Amen.
In Jesus' precious name.
Amen. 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 In Jesus' name.
Ẹ̀rí tí mo ṣe ń sìn, ṣé yé yín? Kò yé yín kí torí ẹ̀ ṣe.
Ti ṣe sákòókò kò sákòókò, everybody ti ṣe.
Kì í ṣe gbogbo yín ló ṣe.
Èmi ti ṣe, mo ti fi pa abẹ́rẹ́ lórí.
Èmi ti fi èmi ṣe contact of prayer sí ayé àmì àtàwọn ọmọ mi.
Èmi náà ti ṣe gbogbo ẹ̀ kọ́tà.
Sí ọkàn ẹ̀ àti ara lé ẹ̀. So gbogbo ibi tá a ti gbọ́ pé lójú ìjà, ọ̀run yìí ni wà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Méjì àkẹ́kọ̀ọ́.
Hallelujah. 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 Hallelujah.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.